Kú ojúmọ́, a kú àsìkò yìí. Ọlọ́run ọba kò ní dààmú ẹnì kankan wa. Ọlọ́run yóò kún wa nínú gbogbo ohun tí à ń bá ń ṣe. Ẹ má jẹ́ ká purọ́ tanra jẹ. Bí ire ló bá wú yàn, ẹ jẹ́ kó máa ṣe. Tó bá jẹ́ pé ibi náà ló bá wù, ẹ jẹ́ kó máa ṣe. Mo wà online, mo wo one or two things kó tó di pé mo sùn, mo wá dìde. Ìwọ̀nba t'Ọlọ́run fún mi lágbára tí mo bá lè ṣe gẹ́gẹ́ bí a ti ṣe máa ṣe, a gbìyànjú láti ṣe. Láàárín time tí mo wà ní online yẹn, mo rí àwọn kiní kan tó jọ mí lójú. Ọmọ mi kan, àlfáà mi kan, ọ̀rẹ́ mi dáadáa, ẹ̀gbọ́n mi kan bẹ tí nínú àwọn tí mo ní tó wà ní Abuja. Mo rí post rẹ̀ kan lórí Facebook. Post yẹn ó sound very, very funny. Àmọ́ òdodo, òdodo ọ̀rọ̀ ni gidi. Ó ní àwọn ará Ògbómọ̀ṣọ́ àti ilẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n dúpẹ́ oore tí Ọlọ́run bá ṣe fún wa lórí ọ̀rọ̀ Yunusa tí àṣírí rẹ̀ ń tú yìí. Ìyẹn jẹ́ kí a mọ àwọn ta là ń pè láàfá, àwọn ta là lè súnmọ́ láàfá. Ó ló tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn àlfá. Mo wá wo wáàsí kan tí mo try láti get orúkọ àlfá náà. Mi ò rí torí pé wọ́n cut orúkọ àti pé òun gan náà bóyá orúkọ ara rẹ̀ kò dá lójú ni àbí nǹkan tó ń náà sọ bóyá kò ní confidence lé lórí. So mi ò rí bí bá orúkọ rẹ̀ pàdé. But ibi tí mò ń lọ gan ni pé ibi tó ti ń ṣe wáàsí è ṣe Ògbómọ̀ṣọ́ o. Far there in Kano. Torí mo rí banner yẹn lẹ́yìn. Ó dẹ̀ ń polówó ọ̀rọ̀ tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ ní Kano. Ó dẹ̀ ń sọ fáwọn ará Ògbómọ̀ṣọ́ pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe àti pé ìdílé Ayílára wọ́n ń tarí ògo ilé wọn dànù. Wọn ò fẹ́ ní ìgbà fún lọ́rọ̀ wọn. I laugh over it. The most funniest thing ni pé ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ó ní Ahlu Tasawuf lòun. Tọ̀ríkà ló pera rẹ̀. Mo dẹ̀ rí pé àyè bá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn onítọ̀ríkà. Torí pé nǹkan tá a máa ṣe ni pé a máa dúró ti òdodo ni. Ẹ lọ rí wo rí. Tẹ bá rí ẹnìkan lórí Facebook, tẹ máa ń pariwo, "Ṣéhù ṣe kíní, kíní kan ṣe kíní, kíní," tí ń bá ń bú eléyìí, tí ń bá ń bú tọ̀hún, ẹ lọ rí wo dáadáa. Kì í ṣe Ahlu Tasawuf. Kò ì kanlẹ̀kùn, ó sì wà lẹ́nu ọ̀nà ni, kò ì kanlẹ̀kùn wọnú ilé tasawuf. Torí tó bá wọnú ilé tán, tó bá di Sufi gidi, kò ní lọ́ta, kò ní lọ́rẹ̀ẹ́. Gbogbo àwọn tó rí pátápátá náà mọ̀ já síwájú fún. Irú n ta kọ́ lẹ́kọ̀ọ́ nìyẹn. Lọ́pọ̀lọpọ̀ ní fi máa wò pé, "Ah, kì í ṣe Mùsùlùmí ni. Ẹ gbọ́, ó tẹ̀lé àwọn oníṣẹ̀ṣe. Kódà Kristẹni ní ń defend, kíní kan ló ń ṣe kíní," which is not. Torí pé even Quran fúnra ara rẹ̀, nígbà tí Quran ti ń ròyìn ọ̀rọ̀ fún àwa ẹ̀dá, inú iṣẹ́ tí wọ́n rán sáwa ẹ̀dá, Quran define rẹ̀, ó dẹ̀ ń sọ gbogbo ìgbà, ó sì tẹnumọ́, kò yé tẹnumọ́ wípé ulul albab, onílàákàyè lòún bá wí. Ní èyí táwọn Kristẹni náà ní nínú ìwé wọn tí wọ́n ń pè ní the book of prophetic, àbí báwo ná ṣe máa ń pè é, ìwé òwe, Book of Proverbs tí wọ́n ń pè ní ìwé òwe. Wọ́n yí padà nítorí pé kọ̀ǹdìkọ̀ǹdì ọ̀rọ̀ ló wà nínú rẹ̀ ní èyí tí àwọn Mùsùlùmí máa ń lò gẹ́gẹ́ bí ọ̀nà tasawuf. Ṣé ẹ fẹ́ sọ pé gbogbo tó wà nínú Bíbélì ló jẹ́ irọ́ ni?
Ṣé ẹ fẹ́, ṣé èmi pẹ̀lú yín fẹ́ jọ sọ pé gbogbo nǹkan tó wà nínú Bíbélì irọ́ ni? No, I cannot say it. Èyí tó bá jẹ́ òótọ́ rẹ̀ ńkọ́? Màá pé kò rí bẹ́ẹ̀. Ìṣe rẹ̀ ẹni lọ́kan, ṣé kò sí nínú Bíbélì ni? Ìṣe ẹni lọ́kan, ṣé kò sí nínú Quran ni? Ìṣe rẹ̀ ẹni lọ́kan tá à ń sì ń wí, kì í ṣe pé wọ́n sọ pé ìṣe rẹ̀ ẹni lọ́kan ló kọ ìjẹ́ mùsùlùmí nìkan àbí ìjẹ́ Kristẹni ni. No, ó ń define rẹ̀ láti pé àwa èèyàn generally. I'm not here to preach because I'm not a preacher. How I wish I have the knowledge. Ìmọ̀ wù mí kí n ní ìmọ̀ láti lè máa sọ̀rọ̀, láti lè máa ṣe wáàsí fáwọn èèyàn, láti lè máa jẹ èrè ọkàn àwọn èèyàn. Ìmọ̀ wù mí, but àwọn tọ́lọ́run ní kí wọ́n máa sọ, tí mò ń jókòó, tí mò ń redefine rẹ̀ nínú bí Ọlọ́run ti ṣe wí, ilé mi náà pick nínú rẹ̀ ni mò ń lò. And that is what life is all about. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Christianity àti alábàáláyé, tí wọ́n bá gbé ìwé òfin gbogbo wọn sẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ má jẹ́ ká lo ìwé òfin yìí, àjọṣepọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ lo òfin àjọṣepọ̀ náà. Màá wá quote ìwé àjọṣepọ̀ tí gbogbo wa jọ ń lò papọ̀, àti mùsùlùmí àti Kristẹni àti oníṣẹ̀ṣe. Kí ni ìwé àjọṣepọ̀ náà? Náà ni ìwé làákàyè àtọgbọ́n àti òye. Tagọ̀ náà wà ńbẹ̀, torí látara wèrè láti mọ kí la lè ṣe láàrin wa pẹ̀lú ọlọ́gbọ́n onílàákàyè. Kí ni ìwé àjọṣepọ̀ yẹn? Mo fẹ́ quote quotation kan tó wà nínú ìwé àjọṣepọ̀ yìí tó ń mú wá. Wọ́n ní quotation yẹn sọ wípé rò ó kó tó ṣe, mọ̀mọ́ ṣe tán kó tó rò ó. Ọ̀kan nínú àwọn olórin ilẹ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Ẹdó tí ń kọrin Yorùbá ńgbà náà, à ń pè ní Délé Abíọ́dún. Nínú ọ̀kan nínú àwo rẹ̀ tó ṣe, ó ní rò kó tó ṣe ọ̀rẹ́, mọ̀mọ́ ṣe kó tó ro ọ̀rẹ́ mi. Ò bá mọ̀mọ́ rò kó tó ṣe ọ̀rẹ́, mọ̀mọ́ ṣe kó tó ro ọ̀rẹ́ mi. Very wonderful ọ̀rọ̀ àti ìyànjú tó jẹ́ kan náà fún gbogbo wa, be it a Muslim, a Christian àbí oníṣẹ̀ṣe. That is what I'm saying lórí gbogbo ẹni tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ rò ó kẹ́ ẹ tó dá sí. Mo fẹ́ fi eléyìí mo fi acknowledge and brother mi, Ọ̀kanlọ́mọ. Gbogbo nǹkan yín tó ti dá, Ọlọ́run ọba kò ní fi ọwọ́ bàjẹ́ sí. Bí ọ̀tá bá pé 20, tó bá pé 30, tó bá pé 1,000, wàláhì tàláhì, àpáta lọ́lọ́run máa fi ń ṣe, ẹ̀yìn lọ́lọ́run máa ṣe wọ́n. Tí wọ́n bá ti ń forí sọ yín báyìí, wọ́n máa fọ́ dànù ni. I watched something with Ọ̀kanlọ́mọ and I learned that from Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ dúró táwọn afa, ó dúró tí òdodo. Àfa tí ò bá ṣe déédéé, ó ní bí ṣe ń bá a sọ̀rọ̀, yóò fi àyè tíra, yóò fi tọ́jú ẹ̀. Kíní tó wà lára rẹ̀ mò ń wà, mọ́ wà tó ń wù yìí ni ò dáa. Kì í dẹ̀ dangle into issues anyhow. Mo fi léyìn respect ẹ. I told people something and they fail to understand. Ẹ check the profile mi lórí YouTube.
I've been online since 2013. Mo ń lò fún business mi ni. Àwọn tọ́lọ̀ ní kí n build ní online, kan jókòó sílé, kan ka àwọn news, kan jáde síta, kan lórí ṣe analysis lórí bó ti ṣe ń wà, báwo ló ṣe ń lọ. Tọ́lọ̀ ní kí n train, I won't tell you the numbers. And anytime I just go out there, ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀, ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀, ẹ dákun, ẹ bá wa studio, ẹ dákun, ẹ bá wa studio. Mo fi Ọlọ́run bá búra fún yín, which I train. Level àwọn nǹkan tẹ́ ń wò lè mọ́ tí ìbá omi inú yín kẹ́ ẹ bá pàdé. Àwọn tó bá pàdé, mo wà níbi wọ́n ti ń ṣe interview níjó ní paper stand nígboro Èkó. Ẹnìkan máa ń sọ pé, "Alhaji, somebody is greeting you," and the person is saying, "Ah, you are very clear in a political analyst, as a political analyst than what you are doing in Osun," though he doesn't know that I'm from Ogbomoso. He was thinking today àwọn èèyàn máa ń misplace ẹ̀ sí Ọ̀ṣun, Ọ̀yọ́. Are you getting me? No, I just laugh it off. Only so some people are still watching what is going on in Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú gbogbo orí ẹ̀yin tẹ́ ń wò yìí, Ọlọ́run bò ní báńkà yín jẹ́. Ẹ̀kọ́ ńlá kan tó wà pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ fún gbogbo àwa yóò tabako tá à ń bá ń wò pẹ̀lú ọgbọ́n àti làákàyè tá a bá wò, ẹ jẹ́ ká mọ̀ wò pé ǹjẹ́ ká sùn, ká súnmọ́ obìnrin kó bímọ nìkan mọ̀mọ́ kọ́. Báwo lọ́jọ́ ọ̀la àwọn ọmọ yìí ó ṣe rí wa very important fún wa, tí gbogbo wàhálà tá a bá ṣe tí òfin ní di tẹni ẹlẹ́ni. It's enough for us láti mọ̀ wọ́n pé ẹ̀kọ́ kan ń bẹ nínú ọ̀rọ̀ àwọn Ògbómọ̀ṣọ́. Ọlọ́run tó ní kẹ́ ẹ mọ́ já okùn ẹbí. Ṣé ẹ̀yin àáfàá tẹ̀ ń jáde tẹ̀ ń sọ̀rọ̀ káàkiri, ṣé ẹ bẹ̀rù Ọlọ́run? Ṣé ẹ ké, ṣé ẹ fà, ṣé ẹ mọ̀, ṣé ẹ ń jù bọ́lọ̀ ń ṣe wí fún wa? It's so disheartening. A guy called me láti Ìlọrin. Ó ń sọ̀rọ̀ ṣàkà ṣàkà débi pé wọ́n fi mu ní commanding tone. "Don't call Yunusa by Yunusa again. Tẹ́ bá fẹ́ ká discuss, unless you call him by Imam. In order for me to enjoy him." Mo ní, "Okay, Imam Yunus. Mo ti rí bí tí ń lọ. Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, mo fi orúkọ Ọlọ́run wá agbára fún ẹ, wàláì tá." No, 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 no. Mo fẹ́ kẹ́ mo sọ pé wàláì tá láì. Tó tẹ́ bá sọ pé wàláì, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń ṣe wàláì tá láì, òpùrọ́ ni wọ́n. That is his own belief. Fúnra ẹ̀ lọ sọ pé 44 lòun fún mi. He was so bully. Mo record ẹ̀, òtóró náà ló ní kí n record òun. But ní time láti share rẹ̀ fáwọn groups mo wà because I'm looking for peace. One, ó kí n sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Ó ń júwe Ògbómọ̀ṣọ́ lókè lábẹ́ lẹ́nu fún mi. But nígbà tí mo ń sọ̀rọ̀ psychologically, mo rí i pé kíní yẹn hit ẹ̀ tó mọ tí ń jẹ́ òdodo. Nígbà tá a yí lọ yí bọ̀, ó lóun fẹ́ ká discuss nípa ọ̀rọ̀ Dr. Abdulhakeem Abdullateef. Sọfẹ́ gbẹnu wọn sọ̀rọ̀ ni. Jẹ́ kí àwọn tí mo sọ̀rọ̀ tó bá jẹ́ kán bí mi léèrè ọ̀rọ̀ ló jẹ́ kí n fún wọn ní nọ́mbà mi bí tán bá fún yín, má kàn send the PDF sí wọn ni. Àwọn àjọ máa compete lórí ọ̀rọ̀ PDF yẹn. Anywhere in the court of law lórí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, that written thing tó wà lórí PDF is enough to defend me, because that is what happened before I come in. Ṣé yé pé bú èébú ẹ̀yin lẹ́jẹ̀ kí n tún máa jáde sí online o. I wouldn't have come online tí mo bá lè rí comment in disturb you. It's not a threat o. Mo bá ti rí èébú, mo gbọ́dọ̀ jáde láti wá defend èébú yẹn. Kí ló kàn? Mo gbọ́dọ̀ jáde láti sọ ìtumọ̀, torí ẹni tí ó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn sí ni màá pa lọ rí discover pé he is not even from our side, he is not from Ògbómọ̀ṣọ́. Somebody called me láti United States of America, ní US. Ẹ̀yà Yorùbá TV came to me in Lagos to come and interview me. We were together with him in my bedroom. I don't share thought.
Bí nǹkan ṣe ń lọ nígbà tó pè mí, mo láti sọ fún Ẹ̀yà Yorùbá TV pé open your phone, mo bá mi record it out because it is on WhatsApp. Mo wá gbèsè àwọn record ẹ̀, àwọn fà á lọ, fà á lọ, fà á lọ. Ó láwọn táwọn wà ní ẹ̀yìn odi, táwọn bá fẹ́ dá wàhálà lẹ̀, àwọn wà pẹ̀lú Yunusa, àwọn wà pẹ̀lú kíní, àwọn táwọn wà l'Amẹ́ríkà, àwọn ṣe kínní. Òun sì ti dé Nàìjíríà kan ní ìsàbọ̀n ti dógbómọ̀ṣọ́ kọjá, ó lé ní 40 years. Ibi tó ti gbà kọjá ní over 40 years, ó lóun wá ń defend pé tí wọ́n bá bẹ́lẹ̀ kò bẹ́lẹ̀. You can just imagine this. Ṣé kò ní reason pẹ̀lú nǹkan tó ń ṣe? I have his voice. Phone number yẹn náà wà bẹ́ẹ̀, but Americans don't trust their phone number. The number they call you today might be funny. Èmi tó fi pè é lọ́la ní ìsìn yóò tún yàtọ̀. That's one thing. Kì í dẹ̀ sí pé wọ́n fi ṣèkà, àwọn náà mọ routine wọn bá ti ṣe ń ṣe lọ́wọ́. I don't know, but kí ni nǹkan tí mo fẹ́ fà jáde ni pé mo fi Ọlọ́run bá búra fún yín pé I have the voice note. Lóò mi ò tiẹ̀ tí gbà padà lọ́dọ̀ Ẹ̀yà Yorùbá TV. Màá pé kó send rẹ̀ sí mi. We recorded him. Ó wá tó wá ń sọ fún mi wípé òun ti ń ṣe imam níbẹ̀ yẹn. Ó ní I'm 60. Ó ní bọ̀dá mi lè jẹ́, he 60 while I'm 66. So òun wá tó wá ń sọ fún mi nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti ń ṣe imam níbẹ̀ yẹn for almost 40 years, or rather over 40 years ló sọ fún mi. So which means he might be an imam láti 15 years old. Ara nǹkan tá a mọ̀ sọ pẹ̀lú àwọn kìnìún tá a máa fẹ́ parọ́, wọn kò kí n sí timing pẹ̀lú wọn. Nínú voice ẹ̀ ni mo lè cut díẹ̀ kí n play rẹ̀ one of these days live kẹ́ gbọ́ pé òun ti ń ṣe imam even more than 40 something years. Òun gan ló dé clarify fún mi pé 60 lòun. So probably ó lè ṣe é ṣe kọ́ pé láti ọdún 10 ní ti ń ṣe ìmáàmù bọ̀. No, ìdílé kan fi yàn kíní kankan fi yàn lẹ́kọ̀ọ́ wa bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ kó ṣe wà Èkó. Can you come back to Nigeria and tell them pé wọ́n ṣe ń yan ìmáàmù lẹ́kọ̀ọ́ wrong? Because 40 years ago to now, Ọlọ́run ló mọ ìmáàmù tó ti lọ bẹ́ẹ̀, maybe two or three ní ó ti lọ lẹ́kọ̀ọ́. Mi ò tún sọ mọ́ Èkó, Ìkòròdú mọ́ wa. Why are you disturbing the land? Ara ẹ̀yin tí wọ́n ń lò ní ìta against ìlú Ògbómọ̀ṣọ́ nìyẹn. You are benefiting from it. Ó ní nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. That word is enough. Call me out of sincerity. Don't praise me. Text me lórí fídíò yìí lókè tẹ́ ń wò. That is the WhatsApp number for this platform. Text me, send me a voice note. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ò dáa, ọ̀rọ̀ tẹ́ sọ yìí dáa. No, mo tiẹ̀ fẹ́ ṣe béèrè lórí nǹkan báyìí. We will answer you. We will surely, I mean, we will surely do it. Ẹ lè fẹ́ settle nǹkan, ẹ wá gbé èébú kárí, ẹ wá fẹ́ mọ búyàn, ẹ̀yin fẹ́ kán mọ gbọ́ ti yín, ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin ni o. Ẹ̀yin sì fẹ́ mọ bú àwọn tó ń sọ̀rọ̀. The funniest thing ni pé gẹ́gẹ́ bí mo sọ pé Kùránì sọ pé onílàákàyè ni làwọn ń bá wí. Bàbá mi hùwà fún ẹni tó bá ní làákàyè làwọn ń bá wí. Àwọn siblings mi, wonderfully, mo jókòó, mo sùn, mo tàkàkà, mo síwájú, mo wẹ̀yìn, mo rí pé àwọn kọ́ ni wọ́n ṣe tán ṣeun, Ọlọ́run ló rán wọn níṣẹ́ tí wọ́n ṣe yẹn. So result rẹ̀ ni wípé bàbá tó bí mi, wọ́n fẹ́ ìsinmi fún mi, wọn ò dẹ̀ fẹ́ kí n ṣáájú àwọn pẹ̀lú àwọn threats tí wọ́n ń rí àti inú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. So àwọn gan sì ti mọ̀ wípé gbogbo ohun tí máa fa ìgbónára àti ìbínú fún mi, èyí tí mo bá ti gbọ́ tí ẹnìkan bá sọ pé Zubairu, kí nǹkan báyìí kò ṣe, ah, no, no, I won't spare you. Wọ́n ti mọ̀ pé tọ̀rọ̀ Zubairu yẹn tán fi ń kún. Wọ́n ti gbàgbé láwọn tó ń sọ̀rọ̀ yẹn. Bàbá tó bí mi gan mọ̀ wípé tó bí kíní tó fi lágbára tó báyìí ni pé torí pé wọ́n bú wọn. Ṣé wọn ò tún ti bú wọn náà nígbà wọn gbé wọn lọ sí mọ́sálásí? Wọ́n yín lè bú àgbà náà. Ní bàbá títí mi sọ pé kódà tó bá pé Tó bá pé wheelchair ni wọ́n fi gbé àwọn wá sí mọ́sálásí, wọ́n sì dẹ̀ ara rúrọ́ tán ni wọ́n mọ̀ pa nìyẹn. Wọ́n sì force bàbá wá sí mọ́sálásí ni. I have witness on it. Kódà wọ́n tó sneak wọn gbé lọ ni nígbà tẹ́ni tí ń sọ pé bàbá yìí ò lọ mọ́sálásí for long, kí lẹ fẹ́ ṣe dáhùn pé dandan káwọn lọ. But àwọn tí wọ́n ń lò nínú ìdílé láti make sure pé ẹni tó kù mí ó kù mí tán báyìí, na guide bàbá báyìí, ló gbé bàbá wọnú mọ́tò tí ń sọ pé kódà bó ṣe pé wheelchair. Ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ Ògbómọ̀ṣọ́ mọ Kùyẹ́ sí ọjà àgbò, mọ́sálásí Jímọ̀ mélòó la kó ká tó débẹ̀? Tí bàbá bá jókòó sí pálọ̀ wọn, tán bá ń kírun Jímọ̀ ní mọ́sálásí Alhaji Èjìdé, wọn ò lè tẹ̀lé kírun tí wọn ò bá múná lọ, tí ohùn bá wà lára speaker níbi tó close dé, tán fi wá gbé ẹni tí ò gbádùn láti bẹ̀ yẹn, tán fi gbé wọn lọ bí tán gbé wọn lọ. Ọjọ́ ọ̀rọ̀ àtọjọ́ action rẹ̀ ó ń bọ̀. Ó kúléwé ni o, kò kúlégbò. No, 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 ó kúléwé ni, torí pé I don't want to hit the polity. I don't want to hit it. No, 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 no. Tó pé the same person tó gbé fídíò tó fi bú bàbá mi débi wípé wọ́n fi ń sọ pé bàbá mi súpò ọmọ rẹ̀, tí kò sẹ́ni tó lè tọrọ ọdún rẹ̀ fún ara rẹ̀, tí kò sì rí bẹ́ẹ̀, tóbìnrin yẹn sì wà láyé, tọmọ rẹ̀ sì wà láyé, tí wọ́n sọ̀rọ̀ eléyìí kẹ́gbẹ́ sórí social media, tí àwọn èèyàn sáré pé kí n gbẹ́jọ́, kí n ṣe kí n. No, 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 I don't want to hit the polity. The same person wá sọ́dọ̀ bàbá yẹn láti wá interview bàbá yẹn, wá jókòó ti bí èèyàn rẹ̀. No, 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 it is a proof that video, and this video is enough. Mo ń fi wọ́n lákàn balẹ̀ pé mi ò ní ṣe nǹkan kan nítorí pé kí cup wọn kó lè bá a kún, kó lè bá a tún bú mi mọ́. Bàbá ti mọ̀ pé tó máa ti lọ sọ pé Zubairu, mi ò ní gbà. Báwọn náà ò kí ṣe ń gbà tí wọ́n bá rí wọ́n bá rẹ̀yàn jẹ nìyẹn. He stated it. Bákan náà ni irùngbọ̀n wa ṣe rí. Ẹni tó bá wọn bàbá mi bẹ́yìn mi ṣe yìí ní gap, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Sẹ́rí látẹ̀ ń rí, ẹ padà gbọ́ ìtàn rẹ̀. It is not there. Fọ́tò mi nìyí. Ẹ ó padà rí ìtàn rẹ̀ bó ṣe rí. So ẹ mọ̀ pé kó dárúkọ wa mọ́, ẹ gbọ́ reason nísìnyí kọ́. Bákan náà náà ṣe ń dáná alẹ́. Ẹ̀ẹ́dẹ́ kálukú ló dùn jura wọn lọ. Iyọ̀ já mi, iyọ̀ tó mi ní ìṣe déédéé. Kò sẹ́ni tí ò ní problem rẹ̀ one way or the other nínú ẹbí rẹ̀. Ọ̀nà tí ó fi wá rí solution sí problem rẹ̀ ni kò rí tàbí tí kò mọ̀. Tọ́lọ́run bá wá mú ìgbà wá, yóò wá rí solution rẹ̀ lórí problem rẹ̀. Ah, àṣebáyé ni irú rẹ̀ ní títí mi yìí. Ọjọ́ ọ̀rọ̀ cup of, ẹ wo cup yẹn ti kún tí mo gbé sára ti pẹ́ láti 70, láti 1970 till date, tí kùn yìí ti kún, tó ti kún gbogbo ara. But I thank Almighty Allah for the life given. Almighty Allah has nurtured me seriously. Ọlọ́run ọba ló nurture me. Àwọn kan bẹ tó yẹ pé the good people in my life, I will never forget them. Nínú wọn ìlàbúrò bàbá mi, Alhaji Kehinde Hamza Zubair, wọ́n ti jáde láyé. Kọ́nà ọba kó bá mi fọ̀run kẹ́ wọn. Èyí ní ìláyè níjọ́ tí èèyàn bá kú tán, ìníyì rẹ̀ tó hàn. He nurtured me. He stayed by me. Be a truthful person and be religious. Kó dúró tìyàn lórí òdodo. Ọ̀gá mi ni Yaya Arabi in Syria, a very wonderful boss.
He lead me away. Àwọn ẹbí rẹ̀ ò fẹ́ràn rẹ. Tó o bá ṣọ́ra, wàá dára ẹ láàmú. Lọ mú tẹ̀sùbà lọ́kùnkúndùn, kó o mú dáadáa, má fi ṣeré. Aliyu Sufi ń bẹ láyé, ń bẹ Jos. Báwo mo ṣe mọ̀? Mo mọ̀ through Alhaji Abdulrazak Afáàní, ó ń bẹ Zaria, ọmọ ilé kọ̀rọ̀ nílọrin ni. Gbogbo ẹni tẹ́sán pé ń bọ́ àbọ̀, mo ti rìn láàrin àwọn àfáà, kì í ṣe pé mò ń wá jálàbí kiri. Táàjọ máa ń ṣe nǹkan kan sí méjì lójú ọ̀nà tìtẹ̀sìn ló jẹ́ kó dàbí ẹni pé mo lágídí. Èèyàn ò tó nǹkan lójú mi lópin ìgbà tí mo ti mọ̀ pé Ọlọ́run ń bẹ ní ààyè rẹ̀. Kò jẹ́ kí n bẹ̀rù anything. Lọ́kàn mi fi máa di pé who are you as a human? What can you do? Tó lè pa, tó lè jí. Ìwọ tó yẹ pé tó bá sùn, tí ì bá ṣe pé ìkẹ́ Ọlọ́run ọba, gbogbo inú mú rẹ báyìí làwọn èèrà ọba tí wọ́n fi ṣeré ní wọ́n bá fi ṣeré tó wọ́n gbé. Ìwọ tó yẹ pé ọ̀tẹ̀ máa hàn tí sọ́kẹ́ street kejì ni wọ́n ti máa gbọ́, tí wọ́n ti máa nẹ́pọ̀ hàn, tí wọ́n gan mọ̀ tó yẹ pé èèyàn ni ọ́, ó sì máa ṣe bí màálù nílẹ̀ rẹ̀. Ìyẹn ń kọ́. So why should I fear you? Why? Lómi ọmọ wọn pé ẹnìkan sọ pé ó sọ fún ẹni mi tó wà lábújá yẹn, ó ní emotionally ni, he's too emotional. I am. I feel the pains of ọmọlàkejì mi. Ànábì ló sì sọ bẹ́ẹ̀, you will never be a true believer until you feel for yourself, until you feel for others what you feel for yourself. Mo wà so emotional ju ilé ayé lára lọ. Tẹ́ bá jẹ́ pé ilẹ̀ fẹ́ wí, torí pé mò ń ní feeling wọn as human, irú nǹkan tí mi ò lè gbà ni ẹ̀yin náà sì lè gbà. Mo ní ẹnìkan ń pè mí, "Bàbá, mo fẹ́ kẹ́ ẹ jáwọ́." Mo ní mo ṣetán láti jáwọ́, ṣùgbọ́n so ṣetán láti sọ fún Ọlọ́run wípé gbogbo orú nǹkan tójú mi rí lórí ìrìn àjò yìí, kọ́lọ́run bá kójókójú rí orí bẹ́ẹ̀. Ah, oní bàbá, ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn. So which means you know it is wrong. Then kí là mo ti sọ, kò sí nǹkan tó fa problem l'Ógbómọ̀ṣọ́ ju àbòsí lọ. Àwọn èèyàn ṣàbòsí fún orí ara wọn kan tó bẹ̀rẹ̀ sí máa ṣàbòsí fẹ́sìn. Don't call somebody is don't a man don't tell you one single lie and you think you call him to be a liar. He's already a liar to himself. Kéèyàn kún tó pa irọ́ kan fún yín tó ṣiṣẹ́ lára yín, yóò ti pa mẹ́wàá fúnra rẹ̀. Ṣé báyìí ni, ṣé báyìí ni, ṣé báyìí tí mo bá sọ eléyìí, àṣírí mi ò ní tú. Lọ́ máa ṣe eléyìí, àṣírí mi ò tú. Lọ́ máa ṣe, yóò ti parọ́ mẹ́, yóò wá wá irọ́ tó ṣe déédéé ara rẹ̀ ìní ó padà sọ fún yín, yóò ṣiṣẹ́ lára yín, torí pọ́rọ̀ yẹn, irọ́ yẹn ti ṣiṣẹ́ lára rẹ̀ lẹ́yìn bíi mẹ́wàá tó sọ pẹ̀lú ara rẹ̀. Irọ́ ẹyọ kan ti gbé mẹ́wàá pamọ́ sára rẹ̀. So sincerely speaking, as long as mo bá ti lè gbọ́ èébú kan lórí, wàláì, kó sì pẹ́ yọ kan ni, yóò trigger mi, yóò mú mi wá nǹkan tí màá fi counter yín. Mi ò sì ní lọlé ẹnì kankan, mi ò ní kalẹ̀kùn ní ẹnì kankan. Wàláì, Ọlọ́run fi mọ̀ mi. Èyí tí mò ń ṣe láàárọ̀ yìí ní ò plan ẹ̀. Mo kàn fẹ́ máa ṣe revision àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn kí n máa fi rán àwọn èèyàn létí ní tẹ́ bá wo, just to change the content díẹ̀díẹ̀díẹ̀ káwọn èèyàn wò. But nígbà tí mo wá wo fídíò yẹn, kí ni ẹ̀ wá ń dà mí láàmú pé ṣé kéwú náà nìyí? I now ask you people generally, ẹ̀yin àfa gbogbo ni mo kó pọ̀, kí ni à ń pè ní Islam? Ẹ jáde sáyé fẹ́ sọ fún wa. Kí la ṣe lè ṣe tán fi lè pè wá ní mùsùlùmí? Ẹ jáde sáyé kẹ́ sọ fún wa. Kí ni nǹkan tá à ń tó wá ń pè ní ihsan? Ṣé tó bá jẹ́ pé ẹ sọ Islam fún wa lódodo pé tí Islam ń jẹ́ ní bẹ́ẹ̀ ṣe ń wí náà lẹ́ ṣe ń lò ó, tẹ wá débi pé wọ́n ṣe ń wí náà ni pé mùsùlùmí ni mí, tí mò ń fi jẹ́ mùsùlùmí ni, tó bá jẹ́ pé ní tòótọ́, in law and in practice, ó wà lára wa, ṣé ihsan yẹn lórí rẹ̀, Ṣé kò tí tó kẹ́ fi yanjú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Does it call for committee anywhere? Does it? Does it? Ẹ dákun tí wọn lọ, ẹ jókòó kẹfẹ̀yìntì báyìí. Kẹ wá sọ pé gbogbo bí gbogbo èmi ò mọ àwọn degrees tẹ́ ń kó jáde ní school APC, PDP, kìnnìkan di nǹkan kan tẹ́ ń kó káàkiri. Tẹ́ bá kó gbogbo rẹ̀ kalẹ̀ yìí, kí ló sọ fún yín lórí ìdájọ́ òdodo? Èmi yọ gbọ́ lẹ́nu ẹ̀yin àfa wípé nínú àwọn tó ń sunkún jù níwájú Ọlọ́run, tí wọ́n sì sunkún jù níwájú Ọlọ́run, làwọn ìdájọ́, làwọn adájọ́, làwọn adájọ́. Reason ni pé ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ sọ, ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ yìí sọ, eléyìí ó fi wọ ara rẹ̀, eléyìí ó fi wọ ara rẹ̀, and if care is not taken, yóò gbé tí ẹlẹ́bi, yóò gbé fáre, yóò gbé taláre, yóò gbé fẹ́bi. Ọlọ́run wá gbé Quran kalẹ̀ fún yín àti àwọn àfa kó jẹ́ pé ìtọ̀nà fún wa, ká gbé kalẹ̀ fún ara wa báyìí, ká wí pé so gbọ́ lọ́n bó sì gbà náà bì gbọ́ bẹ́ẹ̀ wo nǹkan. Àfa mi, if Allah will make it easy for me, mo bẹ̀ yín, be it a Muslim, a Christian or ní oníṣẹ̀ṣe, máa convert audio yìí, máa convert ẹ̀ sínú video, audio visual tí màá gbé sí orí kìíní, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí àfa yìí sọ lórí tàbánà, lórí ọmọ tí ì sọ méèyàn, òfin tó wà lórí rẹ̀, débi wípé ẹni tí ibi rẹ̀ bá ti ṣe wọ́, jẹ́ pé gbogbo ẹni tí bá ti ń tẹ̀lé kírun kò nírun, torí pé lójú ẹsẹ̀ òun gangan fúnra ara rẹ̀ kèfèrí ni. Àfààní a sound one, ó dẹ̀ ní hadith tó bá kẹ̀, aya Quran tó bá kẹ̀. Ẹ̀yin gbogbo ẹ̀yin àfàṣẹ òòká ni àfa àlùbọ̀mí kọ́ ni ìlú Ògbómọ̀ṣọ́ ni, tó sì kọ́ àwọn ọmọ ní kéwú lọ rìn, tó sì kọ́ àwọn ọmọ ní kéwú lọ rìn, tí wọ́n sì tún gba tíra àwọn wájú wọn dì sí. Kódà kẹ́ mọ̀jẹ̀ kí n purọ́ tẹ̀yìn jẹ, àfa tí mò ń wí fún yìí is highly respected lọ́dọ̀ bàbá wa Ìmáàmù Ọ̀fà, mọ̀ wọ́n dáadáa, àfa gidi ni. Àwọn náà torí òótọ́ wọn, wọ́n wà nínú ẹni tí wọ́n bá ti gbé mọ́lé, tí wọ́n bá ti tì mọ́lé. Orúkọ wọn ní kẹta nínú àwọn tí wọ́n sọ níjọ́ náà pé lágbájá làkàṣègbè tàmọ̀dò. Nígbà tán gbá alákọ̀ọ́kọ́ tán gbé mi òní yìí, ọ̀túnla àbíjọ́ mẹ́rin ní ó pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tán wá tíráàkì mi ládùúgbò mi, tán wá gbé mi bí ó lè ìbọn mẹ́ta lórí mi, Zubairu Muhammed Taofeek, lórí ọ̀rọ̀ tá à ń sọ. The case is still on in court. Ń lòun láyà ọkùnrin àǹfààní lọ́lọ́rìí bá wọn nílé. Ẹ ti gbé kìnìún, ẹ ti gbé kejì, ó tún kó èmi, torí mẹ́ta lẹ pè mí nìyí, ọkùnrin ogun. Ẹ gbọ́ ọ̀rọ̀ àfààní máa, I will convert it in one of these days. Tẹ́ gbọ́ kẹ́yìn àfà generally, gbogbo ẹ̀yin tẹ́ dá sọ́rọ̀ olú Ògbómọ̀ṣọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́ tán, ẹ ṣèdájọ́ yín lórí rẹ̀. Kódà mò ń bẹ Rabitatul Aima, máa sẹ́ndì ẹ̀ sí wọn kánmọ́ à á pè lágbájá, àpè làkàṣègbè, ẹ ń dara yín láàmú ni. Ẹ mọ̀ jẹ́ àpòrọ̀ tara wa jẹ mọ́. I so much respect you. Ẹ ti ṣe wàhálà gan in different ways, lẹ fi ṣe wàhálà lórí àlàáfíà kìíní. Ṣé mufti gbogbo Ọ̀yọ́ State ta ní, ṣé ni wọ́n sọ pé kò nímọ̀ ni? Fáró ulama ta ní fún gbogbo Ọ̀yọ́ State tọjọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sọ fún mi pé kò símọ̀ lára ẹ̀ ni? Àbí mọ̀kádàwọn àìsí ni yóò ṣe wáàsí níbì kan lẹ́sẹ̀ máa yírí rẹ̀ wò pé bò ní ṣé lè mọ nǹkan tí ń ṣe báyìí àbí kò mọ nǹkan tí ń ṣe. Ẹ́ wọ́n wàá máa sọ nínú nǹkan tó máa ń sọ, ẹ wàá sọ pé ṣé wọn ò mọ wáàsí ṣe ni? Kí ṣe pé wọn mọ wáàsí ṣe. Ẹ gbọ́, tẹ́ bá ti gbọ́, ẹ mọ̀ pé wọ́n mọ wáàsí ṣe, ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ. Tẹ́ fi jẹ́ mọ̀kádàwọn àìsí fún gbogbo Ọ̀yọ́ State. Ẹ wá jẹ́ káwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kan rí bí excel. Ẹ ò ẹ̀yin tẹ́ fi wọ́n jẹ náà ò jẹ́ kí n rí bí ṣe.
Fi yẹn jẹ mọ̀kádàm wà ẹ̀sìn ẹ mọ ẹ̀yin sẹ́tẹ̀ nǹkan tẹ́ fi wọ́n jẹ sẹ́ ẹ mọ mí nì rẹ̀ lẹ́wàá ní òde tẹ́ fẹ́ ṣe, ẹ wàá fi ọ̀tẹ̀, ẹ wàá fi ṣe, ẹ wàá pe àwọn ogun kan pé kọ́mọ bọ̀ wá, káwọn máa wá ṣe wáàzì láti tún lè fi gbógun ti àwọn tẹ́ ẹ fún lóyè. It's very, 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 very disheartening. A ò ní problem lára Christian, a ò ní problem lára oníṣẹ̀ṣe. Àwa mùsùlùmí fúnra ara wa la ò ní ìgbà fún, là ń sì ń ṣàbòsí lórí ara wa. In fairness to God, if kò change, look, it doesn't change me as a Muslim, because if Islam is about meeting people before you become a Muslim, ẹ̀yin yìí ò lè jẹ́ kéèyàn ó ṣe Islam láyéláyé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wúwa lọ. But Islam dúró fúnra rẹ̀. Tó bá jẹ́ pé meet an Arab man before you become a Muslim ni, a ò ní ṣe Islam, torí ìwà tó wà láwọn Arab ó tún worst ju tàwa aláwọ̀ dúdú lọ. They say but they are not doing. Àtàwọn náà lásìkò bíbélì ni. Why kí èèyàn wá sí odidi ìlú èèyàn, bóun wá ṣe wáàsí, kó sì wá sọ̀rọ̀, kó wá sọ bọ́ǹbù sílùú yìí ń gbìm, tẹ́ bá para yín, para yín yóò wá jáde. Ìbẹ̀rù Ọlọ́run ló wà nínú báyà yín? Wọ́n láwọn èèyàn méjì ń jà, ẹ lọ́rọ̀ kan tó dá lẹ́nu, bó ti nǹkan tẹ́ kàn ní sọ òun náà ní kẹ́ ẹ mọ̀ sọ pé ìwọ tó ń bẹ́ ní kejì já o tó bẹ́ẹ̀, tán bá bí ọ̀dà lọ sí tó bá fẹ́ ṣe. That is what it means. So you're already taking side. Ẹ sì lẹ kàwé. Tíra kan ń bẹ tí mo kọ́, nínú tíra yẹn ni mo ti fi ń ṣayé di báyìí. Nígbà tá a fi ń ta àwo odò láyà rẹ̀ mu ni mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Mo ti kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Ìwé yàtọ̀, ọgbọ́n orí mọ̀ ló jẹ́ bàbá. What to do if a lion is coming is written. So tó bá ti wá dé ní ìsìtọ́, if you see a lion, tó bá ti rí kìnìún tí máa ń bọ̀ wá lọ rí, wá máa wá ìwé kọ́ fún ka ìwé pé kí ni mo lè ṣe tí kìnìún yìí ò fi ní pẹ́ mi jẹ, ẹ jẹ́ kí n lọ rí ìkà. Sọgbọ́n orí rẹ̀ ò sọ fún ẹ pé ẹ kó sá tàbí kó lọ rí forí pamọ́ síbi kan. Into kind will not be of use even any more longer because another thing will come into your brain. That's it. No. Numeric la lọ rí kọ́, language la lọ mọ̀. Kọ́mọ rẹ̀ wá jẹ́ tá a bá ra nǹkan, tá a bá ta nǹkan, kọ́mọ bu wa dé bá fi ní mọ̀ tá a fẹ́ ṣe ni. Now you now look at us, you look very down on us, you belittle us. Ẹ̀yin èèyàn, tá a bá wá ṣe tán, àákàkúra rẹ pé ẹ má bínú tó ọba ìlú àti ọlá wa àti Rasul. Bẹ̀rù Ọlọ́run, ẹ̀sìn bẹ̀rù ànábì. Kílẹ̀ kọ́tà ànábì kọ́ wa lórí àwọn ọba? Wọ́n wá sagbádà yẹn rẹ́gẹ́dẹ́ báyìí ẹ àwọn ṣẹ̀ṣẹ̀ wá lọ bá wa, ẹ má bínú. Àwọn náà wá lọ set up committee ní tí wọ́n fẹ́ sọ fún wa láàárọ̀ yìí nìyẹn. Wọ́n á lọ rí set up committee pé tí kábíyèsí bá dé láti United States of America àti UK, gbogbo tọ́ọ̀tù wọn lọ, wọ́n choose one of the Fridays tí àwọn bá ti kí kábíyèsí ní mẹ́sàn-án mẹ́wàá tán níbi tá ti bú kábíyèsí, àwọn wàá kó gbogbo àwọn pátápátá ní mọ́sálásí, àwọn wàá máa rọra àwọn bọ̀ wá sáàfin. Ẹ̀yin olóyè ààfin, ẹ ti gbọ́ báyìí, àti kábíyèsí, ẹ wàá máa rọra yín bọ̀ wá sáàfin láti wá pay homage. Ẹni tí ó kúnlẹ̀ ó kúnlẹ̀, ẹni tí ó dọ̀bálẹ̀ ó dọ̀bálẹ̀. Kábíyèsí o, àti wàá bá yẹn, àwa bẹ̀yìn ni, ẹ má bínú. Ẹ wàá record, ẹ wàá máa gbé sáyé wọ́n á pé tó wọ́n ti lọ bẹ ọba wọn o, alágídí ni o, olóòkè ọmọ tó fẹ́ ṣe mọ́ ni o. Ebi gbogbo shortcut ẹ̀ ń wá káàkiri ní jẹ́ problems fún yín. Ẹni tí wọ́n fi jẹ tẹni kò tẹ́yìn lọ́rùn, díbà ṣe ń sọ̀rọ̀ yìí kò tẹ́yìn lọ́rùn because he's a Christian. Logically, pé torí pé kẹsà máa fi lo ìmáàmù rẹ tó náà fẹ́ kó gbogbo ara yín, ẹ lọ rèé dọ̀bálẹ̀ láàfẹ́ sọ pé kábíyèsí o. Àwọn tó ń kọ yín lọ́gbọ́n kékeré lọ ṣèyún nínú wọn, nínú àwọn tó ń di kalẹ̀ káàkiri, ọ̀kan náà wọn nǹkan rẹ̀ ò ní bàjẹ́, ọ̀kan lọ́mọ.
Lọ́jọ́ náà lọ́hùn, nígbà tí mo sọ wípé bàbá wa Sugar Godfather Yunusa ni wọ́n jáde online tẹ́ dá sí ìbínú fún mi, bàbá wa kan làwọn náà tún sọ, "No, no, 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 ọmọ yìí, ẹ̀yin lẹ train rẹ̀ náà, ẹ̀ kẹ́ lè bá sọ̀rọ̀ náà, ọkàn ẹ̀yin sọmọdé láyé," which he knows, torí pé ọmọ pé ẹ̀ kì í sọmọdé láyé lójú kọ́ ọmọ hurúwà tó ń òun ní àwọn backbones lórí nǹkan tí ń ṣe. Ẹ wá fẹ́ jẹ́ kẹ́nìkan kódà kó ṣe púpọ̀ dí èèyàn nìyẹn bá fi ibi tó bá fẹ́ bá ṣe èèyàn jẹ, yóò filẹ̀ sáyé rẹ̀. Bẹ́ẹ̀ kíwé, bẹ́ẹ̀ mọ ẹ, bẹ́ẹ̀ fà. Kí ló ṣẹlẹ̀ sí ànábì Noah? Kí ló ṣẹlẹ̀ sí ànábì Noah? Mo ń bẹ̀ wá ní kí pé mo fowó ogun fún anybody, but in sincerity, àwọn ẹ̀yà Yorùbá TV wọ́n interview mi, mo play a voice note bàbá wa Ekinafiu. Àwọn òbí fáwa nìyẹn lójú ní gbogbo ojú ọ̀nà tí bọ̀bọ̀ yìí insult wọn anyhow. How do you think it's going to be lọ́kàn àwọn ọmọ tí bàbá yẹn bí di sí yìí nínú the same ìlú? Bó sì ṣe dé ni prop. Ẹ̀yin náà, ẹ̀gbọ́n tóun náà wí, táwọn náà sọ, bó ti ṣe òun náà wí nínú voice note, bó ti ṣe dé báyìí ni problem ti bẹ̀rẹ̀. Ṣé ẹ lè wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́ ni? Ṣé kò ní nǹkan mìíràn tẹ́ fẹ́ gbà nínú ẹ̀? Ẹ ṣé kò ní nǹkan mìíràn tẹ́ fẹ́ gbà nínú ẹ̀? Ẹ wá lẹ fẹ́ dà lọ rí sí kábíyèsí o, ẹ mọ́ gbà wọ́n láyè. Kábíyèsí tó fẹ́ wọnú ọjà, tó pé gbogbo àwọn ọmọ yẹn tán rọ́ jáde báyìí, tó pé kábíyèsí, the video tape is still there. Ẹ̀yin ọmọ yẹn kí ni? Ṣé wọn kọ́ yín bá ṣe ń kíyàn ni? I will still bring the tape here tí gbogbo èèyàn ọgbọ́n tán láwọn ọ̀lẹ̀ kò ságbàlagbà sọ fún yín pé wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí wọn ò faburú fún lù. Obìnrin tó wà lẹ́yìn wá pé, "Ha, ẹ sì tọrọ àtúbọ̀tán ẹ̀yin ọmọ yìí, ẹ sì tọrọ àtúbọ̀tán ẹ̀yin ọmọ yìí, ẹ wo nǹkan tẹ́ ń ṣe, ẹ sì tọrọ àtúbọ̀tán aláyélúwà lẹ ṣe báyìí fún." Wàláhì lazim, mi ò tí ì fi bọ́tìnì jàlábí àyẹ̀mí tí màá tún ó ń bẹ lÓgbómọ̀ṣọ́. Anytime tó bá lọ sÓgbómọ̀ṣọ́, màá fi màá kódà màá fi ṣe kíní, màá sílẹ̀ báyìí tí fi bọ́tìnì sí kí n ṣí báyìí kí n fi hàn yẹn the way they handle me that very day. Àwọn tó ṣe handle me sọmọ Ògbómọ̀ṣọ́ o, èmi nílùú bàbá ti tèmi, níwájú ilé bàbá ti tèmi, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún lọ rí fi mẹ́ṣíìnì tó lọ rí àtáàkì mi lọ́nà. Ẹ wá ní kí bàbá mi ọmọ lọ rí tẹ̀lé yín kírun. Bàbá mi fẹ́ kó wọn lẹ́yìn ni náà. You are daft. Ọlọ́run wọ́n ẹsẹ̀ mọ́ pé daft ní tòótọ́ ni. Èèyàn tó lọ rèé sìnkú lẹ́bàá lé bàbá mi bá tó kọjá báyìí pẹ̀lú fóònù tí ò lè kí wọn pé sàlámù, kò lè ṣe sàlámù àlékún sí wọn. Yunusa lọ sin òkú lẹ́bàá lé wa, ilé tó tì wọ́n, ó sì kọjá wájú ilé wa báyìí, kò lè ṣe sàlámù àlékún sí bàbá mi tí bàbá mi wà wájú ilé, mo mánéjì wọn síwájú ilé. Wọn láwọn kìíní daft, ẹ daft. I'm not surprised pé ẹ gba doctor lórí ọpọlọ tó sùn. Ìyẹn wọn gboyè náà, tó yẹ pé wọn gboyè àgọ̀, ó yẹ àgọ̀ wà náà. Àtọ ẹ̀yin bàbá náà mọ̀ pé wo ìwọ́n tiẹ̀ tọba rẹ̀ tó tún gọ̀ jù ẹ lọ lórí ìpẹ́jọ́. Ẹ gọ̀ àti gbogbo ẹni tẹ́jọ́ ẹ gọ̀ towótowó yín, ẹ gọ̀, ẹ gọ̀, ẹ fẹ́ ẹ gọ̀ gidi. Lórí gbé bàbá Zubairu Muhammed Taofik wá sí mọ́sálásí, ṣé lóní kẹ́ máa ṣe lọ? Ṣéyìn ní bàbá títí ẹ̀ ta ní kẹ́ fi hàn wá? Adúrú tẹ̀ ń ná kálẹ̀ káàkiri, bàbá títí ẹ̀ la ní. Ẹ má lọ síbòmíì ní Nàìjíríà. Tó bá jẹ́ pé Kútọ́nù ni bàbá yẹn bá kú sí, ẹ jẹ́ ká gbìyànjú dìde kán lọ sí Kútọ́nù kan pé ibí yìí ni ká sì ráwọn yẹn kó testify rẹ̀ pé ọmọ yìí dàgbà sí níbi tán sin bàbá rẹ̀ sí nìyí ní tòótọ́. Àti gbogbo ẹ̀yin tọ̀hún tẹ́ jáde, wàláhì rọ́bìtà, tẹ́ bá fẹ́ fúnra yín nísìnyí, in tó ṣẹlẹ̀ ti fojú hàn nísìn. The best you can do, ẹ filẹ̀ ayé lára lẹ̀ kan sinmi. Wọ́n ti pè wọ́n káàkiri, ẹ fi wọ́n sílẹ̀ kí wọ́n sinmi. Kí la tún fẹ́? World press conference oríṣiríṣiríṣiríṣiríṣi wọ́n ti ṣe, ìbéèrè oríṣiríṣiríṣiríṣi wọ́n ti ṣe. Bẹ́lẹ̀ yìí bá jáde, ẹ̀rọ ọkùnrin kan tó takò ẹni tó yìí. Tóbìnrin yìí bá jáde, ẹ̀rọ obìnrin ẹgbẹ́ rẹ̀ tó takò rẹ̀. Tóbìnrin mẹ́ta bá jáde, obìnrin mẹ́ta ó takò rẹ̀ láti pé ìwọ yìí jáde tí wọ́n tún nílé wá mọ́. Ẹni tó fún 50,000 torí kó lè bá a sọdún tó lóun lòun bí Yunusa, the voice, the video is there.
Ó tún ní òun lòun bí. Láti ìgbà tó ti kọ́kọ́ sọ pé Yusuf ló bí, ní ìsìn ó ti wá pé Yusuf bàbá bàbá rẹ̀ ni. Ó tún wá kó mi, ó tún sọ pé Fàsánsì nígbà tó wá, wọ́n tún ní Yẹ̀kínì ló bí. Kí la fẹ́ gé nínú ibẹ̀? Ẹ̀yin rọ́bìtà, sincerely speaking, Ọlọ́run bá yóò bá mi sẹ́yìn lẹ́sàn rí. Bàbá Mudiru, Ọlọ́run ní fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kò ní fi bàyín lórúkọ jẹ́. Ó justification wà lórí rẹ̀. Èyí tí mo sọ pé ó pè mí láti Amẹ́ríkà, ẹ̀mọ́ tó conclude sí ni ó ní àsánsẹ́ pé tẹ bá ti lè bá irọ́ kan lẹ́nu ẹni tó bá jẹ́ ìmáàmù, ẹni tó bá jẹ́ ìmáàmù, ó ní òun ọ̀tẹ̀ jiyàn lórí ìyókù o. Ó ní for the fact pé tẹ bá rí pé bá lẹ́yìn ìgbà tó ti fà á fà á fà á almost one hour, ó ní lópin ìgbà tí wọ́n ti bá irọ́ nínú rẹ̀, ó kò yẹ kó lè jẹ́ ìmáàmù. That is not enough. MURIC Akíntọ́lá àbí Akíntọ́lá ni àbí olùpẹ̀rẹ̀ rẹ̀, níbo ló parí ọ̀rọ̀ rẹ̀ sí? I have the conversation tí mo pè é. Ọlọ́run ní kí n tètè record ẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan mìta bá wọn sọ ní àǹgbà tó ń ti mọ̀ pé kì í sọmọ ìlú yẹn tó àti pé torí pọ́tẹ̀ ti parọ́ òun mú ti lay off. Mi ò sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, kò yọjú sí Ògbómọ̀ṣọ́. Ìta ní ti ń pariwo, ibẹ̀ ni wọ́n ti send alert fún pé kó sọ̀rọ̀. Is that Islam? Is that what is called Islam? Ṣé nǹkan tẹ́ ń wí ilé encourage àwọn èèyàn láti pè kàn di mùsùlùmí? Ìwà lẹ́sìn náà. Kí ni Ọlọ́run ọba gan fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ìwà ni. Ẹ wá dógun lẹ̀, ẹ lọ dọ̀bálẹ̀ láàfin, kò ní nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ bá dọ̀bálẹ̀ tán, ṣe rí bẹ́ẹ̀ ṣe kóra yín wúú bí ìranu ṣúgà yìí, bẹ́ẹ̀ ṣe kóra yín, ẹ tún kóra yín lọ sílẹ̀ ayé lára mẹ́, kẹ́ tún lọ rí máa dọ̀bálẹ̀ fáwọn bàbá tẹ́ lórí tì mọ́lẹ̀. Ẹ kóra yín lọ, kẹlọ́rí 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 kẹ fáwọn bàbá tẹ́ tì mọ́lẹ̀. Ẹ lọ rí kóra yín, kẹlọ́rí dọ̀bálẹ̀ fún wọn, fáwọn bàbá tẹ́ tì mọ́lẹ̀. Ojú apá ò lè jojú ara. Àwọn tó ń pera wọn lẹ́gbọ̀n Yunusa nígbà tán dé, bàbá wo náà lọ rí kúnlẹ̀ kí nínú ilé? You are good in propaganda. Kí ló dé tó yẹ pé àwọn tó ń pera wọn ní nǹkan tó wá celebrate 3 years anniversary rẹ̀ as an imam, kí ló fà á tí gbogbo wọn ò fi lọ sí inú léyìn kán lọ rí kúnlẹ̀ pé bàbá wa, ẹ mọ̀ mí dáadáa ní ọ̀dà bẹ́ẹ̀ ni pé ìgò tẹ́ gbé sójú ni ò jẹ́ kẹ́ ẹ rí mi dáadáa o. Èmi ní kinní, èmi ní kinní, ọmọ kinní káà àwẹ̀rọ ẹ̀yìn kinní kan, Àjíkẹ́ àkẹ́kàn àṣàkẹ́ kan wá kì ló kì kan wá mọ̀ pé àṣẹ tiẹ̀ mọ̀ àṣẹ nígbà tẹ́ ẹ wá ẹ mọ̀ mi bá burú mi lọ́mọ yín tá à ń sọ̀rọ̀ ọba, ẹ ò ṣe ṣe bẹ́ẹ̀. Any time láti lọ lé lọ́ba níkà láti gbé fọ́tò lọ rí mọ́ fi béèrè bàbá rẹ̀. Àṣírí yín sì wá padà wá pé tọ́ba níkà ọmọ nulẹ̀ lọ́ba níkà ni bàbá rẹ̀ sì ń bẹ láyé, wọ́n sì rí. Ẹ̀yin sì ń tẹ́ jẹ́gbọ́n rẹ̀ tẹ́ jù lọ lọ́jọ́ orí, tẹ́ sì máa wọn ẹ̀gbọ́n bàbá yín, tẹ́ sì wọ́n tó jẹ́ bíi bàbá fún bàbá yín, ẹ lọ ya fọ́tò, ẹ lọ ṣe interview pẹ̀lú bàbá yín, àwọn tó jágbá nulẹ̀, ẹ lọ rí ìyàkárì. Ẹ̀yin rọ́bì, tẹ́ ṣe sùúrù fún wọn díẹ̀, ẹ kọ́kọ́ ṣe sùúrù fún wọn díẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ jójú ẹ̀sìn tán fẹ́ jó. Unexpected day ní kẹ́ fún wọn, kẹ́ pé kán máa bọ̀. Tán bá wá dé, ẹ jẹ́ kí n fún yín ní expo. Ẹ̀yin náà ni mo fẹ́ fún ẹ̀yin ilé ayélujára. Expo tí mo fẹ́ fún yín kì í ṣe ayélujára ti ibi ayélujára. Ẹ̀yin ayélujára ẹ̀yin tẹ̀ ti ẹ ti yege náà. Àwọn ayílẹ̀rẹ̀ tán yí mọ́nú ẹ̀rẹ̀ káàkiri, wọ́n tàbí bí bọ́ sínú omi, wọ́n ṣera, wọ́n tó bọ́ sínú ẹ̀rẹ̀ bí ẹlẹ́dẹ̀. Ẹ̀yin ayílẹ̀rẹ̀, ẹ jẹ́ fún yín ní expo. Ìǹtẹ́ ẹ lè ṣe ní ìṣe tó lè da láàrin, tó lè dùn láàrin, pé ẹ tètè lọ rèé wá bí wọ́n ṣe bá yín edit àwọn fọ́tò kan tí Ìdòwú ọjọ́ dúró pẹ̀lú bàbá tí wọ́n ya fọ́tò tí àlà tí wọ́n sì sọ pé wọn náà lọ tẹ̀lé Dòwú. O sì sọ pé ìbejì ni wọ́n, bóyá nígbà tó ṣe pé ìyàwó mẹ́ta ni bàbá yín bí. So àwọn ọmọ méjì, fọ́tò tí bàbá wọn yà wọ́n pé kò sẹ́ni tí ń bí ìbejì tínú rèé dùn. Fọ́tò bàtán fi bí wa ní, a ó wá rí fọ́tò gbà wọ́n fi gbé wọn lọ́mọ ìbejì ní black and white. Ìgbà tó wá di pé wọ́n tún wá tún bí mi nínú àwọn ọmọ bíi 15, kí bàbá ọmọ ní fọ́tò ẹyọ kan tí ó yà pẹ̀lú àwọn ọmọ rẹ̀, débi pé wọ́n fi wá jọ pé ee, bọ̀dá mi ní pẹ̀lú bàbá wa, ee, àǹtí mi náà, fọ́tò àǹtí mi náà ní pẹ̀lú bàbá. Just the picture alone, màá fún yín gbẹ. Ẹ gbọ́ ni mo fi sọ fún yín pé àwọn lọ́ọ̀yà yín yẹn, mo fẹ́ kí mi pẹ̀lú wọn kájọ ọmọ fèsì ara. Màá fún yín gbẹ. Èmi lẹ̀ ń bú, èmi lẹ̀ ń wádìí kiri. Màá èmi ò ní wá lórí social media tẹ́ ẹ wò. Ẹ̀yin lẹ́ lé mi lọ social media o.
Lórí social media, mi ò ní mọ block, mọ parọ́ kálẹ̀ káàkiri. Màá sọ nǹkan tí màá lè sọ pé wàláì, gbogbo tí mo sọ yìí, wàláì tàláì, mo búra fún yín. Tẹ́yìn ọba mọ̀, màá fún yín gbẹ. Tẹ́ bá gbọ́ táwọ́, ẹ ṣà eré débi ẹ rò pé bọ́ǹbù ní tẹ̀lé yín ni. Màá fún yín gbẹ. Mo ẹ ò tó bẹ́ẹ̀, wọn bí dá. Kò sí committee kan tó ń pè láyé yìí tí mi ò ní jókòó mẹ́. Kò sí committee náà láyé yìí. Mi sọmọ inú ilé, but for human rights, even as an observer, tí mi ò ní jókòó mbẹ. Èyí tẹ́ lọ rèé ṣe ní Ìlọrin nígbà tí mi ò jókòó mbẹ, ṣé kò boomerang fún yín? Mo sọ fáwọn èèyàn gbà náà, mo ní wọ́n mọ̀ sá fún mi ni. Ẹ mọ iye wákàtí táwọn míì jókòó níta tí wọ́n pín wọn lè lọ, tí wọ́n ń ronú àdúró owó ta náà ìṣebi tó fẹ́ já sí ni, owó ta náà ìṣebi tó padà já sí ni. Wọ́n ti rí result níjọ́ náà, plain result. Kí àwọn odidi committee Islam kan jókòó, kan máa sọ pé àwọn èèyàn kan máa fi Kùránì búra, àwọn tó lọ́rọ̀ ní Kùránì tán fẹ́ búra, àwọn tó jókòó àyè mọ̀ Ògbómọ̀ṣọ́ tí yóò ní bàjẹ́, títí yóò ní bàjẹ́, gbogbo nǹkan yín náà mọ̀ dáa. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọn náà, ọkùnrin bó ṣe sọ̀rọ̀ yìí tó fi Kùránì búra kankan, in compel wọn I still have the video. I did not compel them. Gbogbo wọn sì jókòó. Ẹ má wo àfọ Ògbómọ̀ṣọ́, ẹ má fojú burúkú kankan kankan wò wọn. Wàláhì, lórí òdodo náà dúró lé lórí. Èyí tí ò sí nílé níjọ́ tó ń búra, nígbà tó dé, kó tó di pé ó jókòó máa ṣe mí tí wọ́n pè jáde lọ rèé ṣàlùwàlá, kó wá jókòó kó tó máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwọn èyí tí ò lè ṣe nínú wọn jáde kúrò, wọn bá wọn ṣe jókòó papọ̀ mọ́. Àwọn Ògbómọ̀ṣọ́ ò kí ń ṣalábòsí, torí gbogbo àbòsí tẹ́ ti ń ṣe láàrin ara wa, àwọn ọmọ ta ni. Ẹ jẹ́ kí n sọ fún yín tẹ́ mọ́ àwọn tó ń sponsor náà, tẹ́ bá tá bá kí lọ, tá bá kí bọ́, á padà béèrè pé ibo nìran yín ti wá, báwo lẹ ti ṣe, kí lẹ ṣe nílùú tẹ́ fi do nílùú, kí lẹ ṣe nílùú tó fi kó yín mọ́ra. Ẹ ó padà wá mọ̀ kíní yìí bò ló ṣe jẹ́ ti ní kíní yìí bò ní wọ́n ti wá ìtàn fúnra wọn. Kábíyèsí mọ gbogbo ẹni tó bá fẹ́ fún lóye, ó nítumọ̀ tó pé lágbájá joyè làkàntà mọ́ wọ́n mọ̀ tán everybody. Inú òfin lè fáwọn míì nínú wọn lóye, wọn àmọ́ parọ́ pé àwọn ò tí ì fẹ́ joyè. Ta ni wọ́n fẹ́ fún lóye ìlú tí wọ́n sọ pé kóun láti jẹ? Ta ló ta ni wọ́n fẹ́ kóun tiẹ̀ ní plus yẹn lára rẹ̀ pé ìlú mi recognize mi? Even then, ká tiẹ̀ wá pé ọkọ, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ náà pé ìlú recognize yín, pé wọ́n fẹ́ fi yín joyè ẹlẹ́ẹ̀fẹ́, meaning what? Ẹ ṣetán láti ṣe nǹkan fún ìlú nìyẹn. Àní màá fún yín gbẹ, màá fún yín gbẹ. Tí mo bá ti, èmi ò ní yé fi social media lẹ̀. I need it more now. At this my age, I need to watch some things, I need to learn some things láti relax ọpọlọ mi. Mi ò fò káàkiri mọ́. I do my things online, I do my transactions online. Ṣé kí n máa screenshot ẹ̀, kí n máa fi hàn yín ni? Lágbájá ti gbalé, owó tèmi tán send sí mi ni in regards to this. Lágbájá fẹ́ wálé lọ, lágbájá fẹ́ wo trucks yìí, ṣé kí n máa send? Ebi tí mo dé lọ ibi iṣẹ́ rẹ ti wá gbé mi. Àmọ́ ṣé kí mo jókòó ti ogún ẹnì kankan tí mo fẹ́ máa jẹ ni? Ibẹ̀ lẹ ti wá gbé mi. Màá fún yín gbẹ. The more táwọn ọmọ yẹn fi ń bú mi, the more tí màá fi mọ tó àṣírí yín. The more ayé tẹ́ ẹ ṣe yìí, tẹ́ ẹ ti wá bú jáì, tí gbogbo olú ti mọ̀ mí lọ́mọ ọkọ, tí gbogbo ayé ti mọ̀ mí lọ́mọ ọkọ, wàláhì tàláhì, kọ́ wá wo petrol kan tà ní 200, kan tà ní 2,000 per litre, máa rọ́ sí gen, máa sì rọ́ sí mọ́tò tí mo máa lọ ibi tí mo ń lọ. Tó bá kàn án pé mo ní nǹkan kan tí mo fẹ́ mọ̀ nípa yín, máa rọ́ sí, máa wá kan yín jáde sọ̀rọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa jáde sí. Wàláhì, wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní, máa wá gbéwò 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 gbéwò, máa wá nàkẹ́, máa wá rí pórí bẹ́ẹ̀ kí n tó gbé jáde. But this time around, máa fojú rí tí máa tó record àwọn tó máa ṣe. Kódà tó bá wọ́n bá ṣe kọ̀ yín ni tí máa fi record wọn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ò rush o, torí ẹ̀ lọ́fà tó yẹ pé a ò fẹ́ da ogun lẹ̀ nílùú wa. Ọmọ nílùú ni wa, a ò lè dúndùn pé kó bàjẹ́, a ò sì lè dúró tì ìbàjẹ́, a ò lè ṣe. Èyí tẹ́ wí tẹ́lẹ̀ fẹ́ mú kan nínú ọjọ́ Jímọ̀, ìgbà náà lẹ fẹ́ lọ rí pay homage kábíyèsí jẹ, ẹ ò pay homage láti ìgbà náà, ẹ ò sáré lọ. Ìsìnlẹ̀ afẹ́ kóra yín lọ, ẹ wà lọ pé torí pé wọ́n ti kọ́ yín ní mọ́sáàsì, ẹ má bínú, subhanallah. So ẹ wá fẹ́ lọ rí dáyà délẹ̀ ń bẹ̀, ẹ fẹ́ lọ ṣe kékeré ni.
Tí ẹ bá rí pé àwọn tán rán níṣẹ́ tán gbé fóònù àwọn èèyàn wa, ewu bí tẹ́gbẹ́ ti dọ̀bálẹ̀ ní níjẹ̀bú, gbogbo ẹ̀ náà wà lẹ̀ àbúrò rí ni àbí ìtẹ̀ ṣe fún kábíyèsí, àbí àwọn èèyàn yín náà wọ́n ti kárí àwọn èèyàn tán ní case. Ẹrù pé case eléyìí ó ti kú ti, ah, no, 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 ó kú léwé ni, kò tí ì kú légbò. Pẹ̀lú eléyìí tẹ́ ń ṣe kálẹ̀ káàkiri, ẹ bù kábíyèsí ẹ bẹ́ẹ̀ tó ti lé léwì kan tó náà tún jáde, tó tún ti ń kọrin ewì, tí ń gbé ebu, tó ní ṣe kíni, tó ń ṣe kíni. Simple as ABC. I remain Zubairu Muhammad Taofik and I will continue to be Zubairu Muhammad Taofik. I'm an activist to the core and I stood by the truth, and ẹsẹ̀ mi ò ní kúrò ń bẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ pẹ̀lú yín ni pé ẹ máa bá mi ní ládùúrà pé kí Ọlọ́run bá kó bá mi fún ìlú mi ní ìfọ̀kànbalẹ̀, kó fún wọn ní ìfàyàbalẹ̀. Àwọn kan ṣe ní country wọn, wọ́n bá bẹ́ẹ̀ lọ, orúkọ wọn kò tán. Nígbà tán fi ń ṣe náà, alágídí ni wọ́n ń pè wọ́n. Ó lè má jẹ́ títẹ̀sìn. Àwọn tí ń ṣe títẹ̀sìn báyìí, tá ò bá lọ tán, bá lọ tán, nínú èpè, nínú àdúrà, wọ́n máa fi kan ránṣẹ́ sí wa. Ẹ kọ́ sọ́ńdà kí n bẹ̀ pé èpè bẹ́ẹ̀ ni tán bá ṣẹ, tí ìbá ti ṣe títí wa, kí ni ó ṣẹlẹ̀? Yóò padà lọ rí bá yín àti àrọ́mọdọ́mọ yín. Tẹ́ bá ṣe àdúrà, tó bá jẹ́ pàwọn náà kọ́ la ní àdúrà wọn, àdúrà wọn ò yí pé tí ọba ríbi tó fẹ́ wọ̀ lára wa, yóò padà wá bá yín àtàrọ́mọdọ́mọ yín. Bó ti ṣe rí nù. Òfin Mósè ló yẹ ká máa lò fún ara ní ìsìn Anabi Musa, and it's right, we are Muslims. Nísìnyí bẹ́ẹ̀ ní òfin tó pé Anabi wa Muhammad náà ó inculcate ẹ̀ mọ́ títí ẹ̀ náà láti pé kí wọ́n fi ṣe ọ̀rọ̀ Ọlọ́run. So lẹ́nu kan ní tí mo fẹ́ kí gbogbo ìlú ọmọ ní ìsìn ni pé wọ́n ti ní plan kalẹ̀ pé wọ́n fẹ́ lọ rí dọ̀bálẹ̀ níwájú kábíyèsí o, pé nǹkan tó tún kù nù, torí àwọn ọmọ torí ẹ wo, ó ti pín, wọ́n ti sáré, ó ti pín, wọn ọmọ tó tún fẹ́ ṣe mọ́. N tó kù ní ìsìn ni pé kán lọ rí dáyà délẹ̀, kán lọ sọ pé kábíyèsí o, ẹ dákun, ẹ forí, ẹ má bínú, àbí kí gbogbo ẹ tẹ́ ẹ ṣe. Àwọn blogger yẹn tẹ̀ rí nǹkan tó ń rò tó fi rí mọ́ kínní, wọ́n tún gbé fọ́tò kábíyèsí síwájú, àtàwọn tó ń blog, wọ́n sọ pé wọ́n wà pẹ̀lú kábíyèsí díẹ̀, wọ́n bu kábíyèsí díẹ̀, wọ́n ṣe ti Yunusa díẹ̀, wọ́n ṣe ti Yunusa púpọ̀, wọ́n ṣe ti kábíyèsí díẹ̀, wọ́n á bú àwọn tó bá nífẹ̀ẹ́ kábíyèsí gan-an pé àwọn nọ́mbà ló jẹ́ lọ́nà wo. Ṣé èmi mo sọ pé kọ́ lórí gbẹ́rù ẹlẹ́rù ni, àbí padà lọ síbi tó gbé ti gbẹ́rù kó gbé kalẹ̀? Ṣé ń lọ́wọ́ àdìjà? Torí Ọlọ́run, torí Ọlọ́run, ní tẹ́mi kan sọ ni pé gbogbo ẹni tó bá lérò pé nǹkan tí Yunusa ṣe ó dáa, àbí nǹkan táwọn tó ń ṣe yìí dáa, Ọlọ́run o, mo fọlọ́jọ́ òní mo fi bẹ̀ẹ́, gbogbo orú nǹkan tí Yunusa ń ṣe sínú ìdílé onílé, Ọlọ́run bá yóò jẹ́ kí gbogbo àwọn tó bá wà lẹ́yìn rẹ̀ kan bá rú rẹ̀ pàdé nínú ìdílé wọn. Ẹ dákun, torí Ọlọ́run, ṣé pèlè lé gbogbo ní tẹ́mi náà bá lérò pé mo máa ń ṣe nínú ìdílé onílé, ìwọ Ọlọ́run, èyí tó bá ti kàn mí tó jẹ́ gun tèmi gángan gángan lórí àrọ́mọdọ́mọ mi, Ọlọ́run má jẹ́ kókó lára wọn àti gbogbo tó bá jẹ́ olólùfẹ́ mi tèmi nù, kó wọ́n jẹ́ pé mo ṣe ládàjẹ́, torí àkókò mọ àmẹ́ tí ń ṣe tètè ní mọ́. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, torí nígbà míì kó mọ̀ jẹ́ pé yẹn lè lọ ṣàdúrà tó pé àdúrà ní ọgbọ́n ìyà onítọ̀hún fẹ́ jẹ. Ó jẹ́ pé kọ́ọ̀pù tíì mẹ́fà náà fẹ́ fún wọ́n bá mú, wọ́n bá sọ di méjì fún, but he will still benefit from that àdúrà. So I'm not praying for you that hates me. No, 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 no. Àrọ́mọdọ́mọ mi wọ́n mọ̀ dé bá Anabi Ibrahim kò jẹ́ tuntun náà. Anabi Ibrahim náà, òun náà ṣe bẹ́ẹ̀ náà, wọ́n tọrọ rẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ni, àwọn dẹ̀ ń ṣe, and that is it. Kò sọ pé òun lẹ́gbọ̀n kan, òun láàbúrò kan, àbẹ́nìkan tó bá fẹ́ ṣe. No, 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 àrọ́mọdọ́mọ rẹ̀ ló tọrọ fún, ó dẹ̀ ṣe. Sọ pé wọ́n ti bí àwọn kan síwájú, àwọn ẹ̀gbọ́n tó ń bọ̀ ẹ̀gbọ́n nínú ọmọ àbúrò bàbá àwọn kan, àbí ẹni tí wọ́n dé bára nínú àrọ́mọdọ́mọ rẹ̀ ló tọrọ fún. So èmi náà ń tọrọ fárọ́mọdọ́mọ mi ní tí mò ń ṣe lọ́wọ́ yìí, kí àrọ́mọdọ́mọ mi kó jẹ. Ní tí ẹ̀yin náà ń ṣe lọ́wọ́ yìí, kí àrọ́mọdọ́mọ yín kó jẹ. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.